Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò lálẹ́ yìí, ìràwọ̀ òṣèré nípele ìràwọ̀ tó tayọ tí wọ́n wà pẹ̀lú wa ní ilé agbára lónìí, àwọn náà ni bàbá wa àgbà ọ̀jẹ̀ ìgbín kakaka ẹ̀bìtì tí ọ̀bá gbójú ò lè pàgbín. Àgbà ọ̀jẹ̀ ni wọ́n lágboolé àwọn òṣèré orí ìtàgé, ẹ̀sìn iwájú ni wọ́n títẹ̀yìn wò sáré. Àwọn náà ni Olóyè Adérẹ̀mí Adédèjì Ṣọ́balójú Tìmì ti ìlú Ẹdẹ. Àwọn náà ni àlejò wa ní ilé agbára ní alẹ́ yìí. Ẹ jẹ́ ká wá lọ síbi ìbéèrè gan ní sàn-án, torí ìbéèrè pọ̀. Dáàdì, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé?
Bí wọ́n ti bẹ̀rẹ̀ náà mo bẹ̀rẹ̀. Bí gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ ni mo bẹ̀rẹ̀. Ní ọdún 1960, mo kúrò ní St. Peter ní 1962.
St. Peter ti bo?
Anglican Primary School lókè Ẹ̀gàn.
Ẹ̀dẹ́.
Bọ̀dá mi kan bẹ, Sáfìlì Oyètúnjì, ọmọ ilé ẹ̀ṣẹ̀ ńlá ni. Àwọn náà wá sí St. Peter yẹn. Àwọn rò pé èmi ṣáájú wọn kú. Ìdí ni pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ aré yìí pẹ̀lú bàbá Adéjọbí nígbà náà, ṣùgbọ́n wọ́n sì wà ní primary school. Àwa ò tí ì lajú sí i nígbà náà. Nínú tásìkò kan mo ti wá wà n'Ìbàdàn, mo ti ń kọ́ṣẹ́ furniture. Rédíò Nàìjíríà nìkan ló wà n'Ìbàdàn nígbà náà. Alaalẹ́ bíi jọ́kẹjọ wọ́n máa ń lọ kọrin Oyètúnjí concert party ní rédíò Nàìjíríà nígbà náà. Tó mo máa ń fẹ́ràn
Tó ti wá di Premier FM báyìí.
Gbogbo bí wọ́n bá ti ń dáko Ẹdẹ yìí máa ń mú mi lára ni. Tí ẹ bá gbé moríbá moríbá moríbá, ọmọdé ilé, ẹ̀yin àgbàlagbà, ẹ foríjì mí o, ọmọ Oyètúnjí tí dóde á, inú mi ó dùn àbọ̀dá yìí náà. Ṣùgbọ́n tí wọ́n bá wá ṣe tán, tí wọ́n bá ń darí bọ̀ láti rédíò Nàìjíríà, èmi wà ní bíá palọ̀ kan ní Gẹ́gẹ́, Ọlágúnjú bíá palọ̀. Wọ́n á gba ibẹ̀ kọjá làwọn akíra, inú mi ó dùn pé àwọn ẹ̀gbọ́n mi ni. Gbogbo àwọn àrọ̀là àti ẹjọ́ ọmọ gúrùpù wọn gbà náà, wọ́n wà nílé Ọlájùmọ̀kẹ́ ní Alẹ́kùsọ́ ní Ìbàdàn. So ìyá Ìjẹ̀bú kan sì ń tọ́lẹ̀ ń bi ṣọ́ọ̀bù Lágúnjú bíi apalọ̀ ìyá Ìjẹ̀bú. Ní wọ́n bá ti á dé, èmi náà wà dálẹ̀ ẹ̀kọ́ àtọ̀lẹ̀. Bó ṣe di tí ó di pé èmi náà sìn wọ́n délé, àjọṣe practice, mo ṣe join wọn.
Ọdún wo gangan lẹ darapọ̀ mọ́ wọn?
Ẹ n tí ń wí yóò máa tó bí 1975.
1975. Ọ̀nà ti ná, ọ̀nà ti jìn. Àwọn wo lẹ́jọ́ jẹ́ sàwáwù nígbà náà? Yálà àwọn tí Ọlọ́run ti pè sọ́dọ̀ báyìí tàbá àwọn tó sì wà nílé ayé, ṣé ẹ lè rántí díẹ̀ nù wọn?
Mo kàn lè rántí díẹ̀ torí ìgbà náà ká dá Ọlọ́fà náà lẹ̀ o. Oyètúnjí concert party là ń ṣe lọ́wọ́. Nígbà yà wọ́n wá sókè sí ni àwọn bọ̀dá àrọ̀là àkílà, àwọn bọ̀dá mi kan bẹ Ẹgẹlẹ́rìtì, ọmọlé amósùn ni, Ganiyu ẹ̀mí ni dúkìá, àti ọ̀rẹ́ mi kan Azeez Akínlégbè, ọmọlé Akínlégbè ni. Azeez àjọjẹ́ kápẹ́ńtà ni òun náà. Gbogbo ala bá Oyètúnjí ṣe nígbà náà, kó tó wá di wípé nígbà tí oníkálukú ń, èmi ti free 1970, mo ti bọ́ Ministry of Works and Transport. Èmi náà ti ń ṣiṣẹ́, mo ti ní kọ́bọ̀kọ́bọ̀ lọ. Làwa jọ dá Ọlọ́fà náà theatre group sílẹ̀ pẹ̀lú bọ̀dá mi Adébísí Adéwálé, pẹ̀lú Olúkòsì làwọn náà, Èrìn Fọlámi.
Fọlámi.
Tó bá a ṣe ń tara bọ̀ díẹ̀díẹ̀ nù.
Ó dáa, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, ìyàwó ní àwọn òbí yín kọ sí pé iṣẹ́ tíátà, iṣẹ́ ìṣeṣe alájọta ní ojú alájọta náà fi ń wò yín nígbà náà?
Àbúrò, wọ́n jẹ́ ń gbẹ̀sẹ̀. Òye táwọn yóò fi bẹ́ẹ̀ yé àwọn. Ìdí ni wípé Ẹdẹ làwọn òbí mi wà. Gbogbo ohun tí ń wí, gbogbo wa ti kóra wa dé dálẹ̀ àti kú òlẹ́dẹ. Ìbàdàn la wà, àwọn ò rí nǹkan tí ń lọ. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n máa ti ń lọ làwọn bí àwọn bọ̀dá wa táwọn náà kàwé, tí wọ́n máa ń gbọ́ rédíò, tí wọ́n mọ̀ pé nǹkan kan ń bẹ tí wọ́n ń pè ní tíátà. So bí n bá purọ́ máa wò bí mi pé wọ́n lé mi, wọ́n ṣe ìran ni wọ́n ò mọ̀. Kódà kí n tó di pàtàkì, wọ́n ti kú tán. Kí là á mọ̀ purọ́ mọ́ kú ọ̀run fún? Bóyá bọ́ bá ṣojú ẹ̀mí wọn, ẹ mọ̀ pé ipò táwọn náà bá wà lónìí, ìbá wù wọn, inú wọn bá dùn. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mo fẹ́ béèrè ìbéèrè yìí lára àwọn tó jẹ́ àgbà ọ̀jẹ̀ Òṣèré orí ìtàgé, àwọn lóko lóko ní agboolé àwọn òṣèré bíi bàbá wa olóògbé Dúró Ládìípọ̀, bàbá wa Ìṣọ̀lá Ògúnṣọlá, bàbá wa Hubert Ògúndé àti àwọn àgbà kòlẹ̀kòlẹ̀ lágboolé òṣèré wọn. Àjọṣepọ̀ wo ló wà? Ṣé ẹ tiẹ̀ nígbà kan tẹ́jọ ṣeré papọ̀ pẹ̀lú bàbá Ògúndé àbí tẹ́jọ ṣeré papọ̀ pẹ̀lú bàbá Dúró Ládìípọ̀ nígbà náà? Ṣó tiẹ̀ nígbà tẹ́jọ ṣeré papọ̀?
Ó ní náà mo fẹ́ sọ, ẹ̀yà ọ̀rẹ́ wa kan aláṣọ̀gbọ̀nà ní ìtàn kí lójú òun ò tó, ojú òun tó díẹ̀ nítọ̀bọ. Ṣe rí Chief Dúró Ládìípọ̀, àwa àti Oyètúnjí ṣì wà nígbà tí wọ́n kú. Dóò àti dá Ọlọ́fà náà tíátà lẹ̀, kò jẹ́ lè sọ pé àjọṣe wa dẹ́ndẹ́n. Ó dàbí ìgbà pé tíátà kéékèèké la wà nígbà náà. Ṣùgbọ́n bọ́jọ́ sí yílu ọjọ́ tígbà yílu ìgbà, bàbá Adéjọbí wa mọ̀ wá lẹ́yìn tí Chief Dúró Ládìípọ̀ kú. Bàbá Ògúndé, fíìmù tí mo kọ́ bá ń ṣe rí ni Àyànmọ́. Tó pẹ̀lú gbogbo gúrùpù Ọlọ́fà náà.
Ṣé sinimá náà fi ṣe ni àbí eré orí ìtàgé?
Sinimá ni o. Sinimá ni. Sinimá tí wọ́n ṣe pọ̀ ju gbogbo àwọn eré míì. Ìgbà tójú làlà náà ni wọ́n à ń sọ ọ̀pọ̀lọpọ̀ eré wọn di orin sinimá.
Ọdún wo lẹjọ kópa nínú Àyànmọ́?
Ṣé 1985 ni? Ìrántí déètì yẹn, ṣùgbọ́n Àyànmọ́ fíìmù tí bàbá ṣe pọ́n láàrin wa ni kí wọ́n tó lọ sí Mr Johnson tí kò fi dé wọn. Wọ́n ti ń ṣeré bọ̀ o, wọ́n ti ń ṣe sinimá bọ̀ o, tó jẹ́ pé béèyàn bá ti ń di pàtàkì, ti ń di pé àwọn ọ̀gá kéékèèké mọ̀ ní à ń lajú àwọn ọ̀gá ńláńlá sí yàn. Torí gbogbo ìgbà yẹn, àwọn bọ̀dá Kúnlé Omilani àwọn náà ti dọba ní ìsìn ní ìlú wọn ní Ẹlẹ́rẹ̀ lẹ́gbàá. Chief Lérè Pàímọ́ àwọn náà ṣe kúrò lọ́dọ̀ bàbá Dúró Ládìípọ̀ ńgbà náà, wọ́n bá wa ń gbòòrò. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀gá ni, high speed ló gbé wá ní gbogbo ìgbà náà. Àjọṣe wa ẹni mú kí àwọn àgbààgbà bíi bàbá Ògúndé, àwọn bàbá Adéjọbí kí wọ́n rí nàrí pé àwọn ọmọ kan wà nǹkan ń ha àbì kan. Tó àjọṣe wà tí mo bá wọn ṣiṣẹ́ dáadáa. Àbí àgàgà Adélọ Adéyẹmí Afọláyan, òun tiẹ̀ fẹ́ràn mi torí pé ó irú làkàn náà là á kọ. Ó bò fẹ́ ṣeré rẹ̀ kan tí wọ́n pè ní Ẹ̀yìn Òkú, ó fi mí ṣe àbúrò rẹ̀. Ẹ̀ báyé ìgbà náà wọn kì í kánjú, wọ́n sì máa ń láròjinlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá wa ilé owó reality wọn máa ń lé pé kíkiní kì í ṣe kó jọ ohun tí mo fẹ́ sọ. So àjọṣe wa tiẹ̀ pọ̀.
Ó pọ̀. Ó dáa, ẹ ṣeun gan-an ni. Tá a bá ní kàkà, sinimá àgbéléwò mélòó lẹ́yìn gangan ti gbé jáde tẹ́ ẹ lè rántí?
Àbúrò mi, àwa ò ní purọ́, bàbá rẹ ní bálà ọ̀nà ọ̀la yíyá. Àwa ríra wa bíi alágbàṣe àgbẹ̀ tó ń bá ní dáko, tó bá dá tẹ́lẹ̀ tó ro tán yóò kó mẹ́, yóò tún bẹ́ẹ̀ lòmíì ṣe títí títí tí òun wà ń rí ṣe ju olóko tí ń dáko lọ. Ṣe pé àsìkò tó lóko báyìí dáko kò ní lè kó ń bẹ̀. Àmójútó àti ìtọ́jú ẹ lóòótọ́ ó ṣeé ṣe kálágbàṣe mọ́ lè padà wá ya irin àgbàdo olóko olóko púpọ̀ báwò, ṣùgbọ́n ọ̀wọ́ àwọn àgbẹ̀ tó ti ràn lọ́wọ́ ń ó fún láǹfààní àti yóò di gbajúmọ̀ àgbẹ̀ ju.
Ó yé mi.
Sinimá tèmi ní òpọ̀ Ẹ̀yìn Òkú, no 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 no, adùn ní tèmi. Mo tún ṣèkan náà láìpẹ́ yìí, ìrántí orúkọ ẹ̀.
Èwo gangan ló wá gbé orúkọ Ọlọ́fà náà jáde?
Ah, eré kan tá à ń pè ní Alápótí Ẹ̀mí Tiẹ̀.
Alápótí Ẹ̀mí Tiẹ̀.
Nǹkan bí ọba ẹgbẹ́ ṣe ń jẹ́ tìmí, òpè Ọlọ́fà náà jáde. Àwọn iṣẹ́ mi ń bẹ tá a bá àwọn ọ̀gá ọ̀gá ṣe tó gbé èmi Dèjì Adérẹ̀mí jáde. Irú rẹ̀ ní Ẹ̀yìn Òkú, sinimá tí wọ́n máa ń lọ wò ní hall ni, kì í di gbàrọ̀gùdù báyìí. So àwọn tó lówó lọ ní lọ film house. So àwọn tí wọ́n sì nífẹ̀ẹ́ eré orí ìtàgé wọn pọ̀ ju àwọn tó fẹ́ nífẹ̀ẹ́ orin lọ. Torí nígbà tí gbogbo ó di sinimá, ìyàtọ̀ tá a rí ni pé kò ní ìdí à ń bá fẹ́ lo odò, kò sí wàhálà mọ́, ẹ kó kámẹ́rà lọ ọbẹ̀ ni. Gbogbo ń tá a máa sọ nínú tán làwọn à ń fojú rí ló jẹ́ kí sinimá ó tètè níyì láàrin wa.
Tá a bá wá ní ká wò ó, àwọn sinimá ayé òde òní àti ti ìgbà tẹ̀yìn nígbà tẹ̀yìn ṣì wà níbí ọ̀dọ́, ìyàtọ̀ wo ló wà nù ẹ̀? Tá a bá ní ká wò ó, ìyàtọ̀ wo ní lẹ́gbẹ̀ẹ́ ara?
Kò ṣe ìyàtọ̀ wà.
Ṣùgbọ́n bá a ti ń pọ́wọ́ náà, ìlọsíwájú ni ìyàtọ̀. Sinimá ń dà á sí ni. Torí pé iṣẹ́ àwọn òyìnbó ni, kì í ṣe àṣà wa. Àwa kàn wá ń fi àṣà wa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí èdè àti ìmúra àti ìṣesí tó jẹ́ ti Yorùbá. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yà míì náà, Yíbò ń ṣe, Haúsá ń ṣe, àwọn míì, àwọn sinimá ń bẹ ní Ghana. Ṣùgbọ́n tọ̀dọ̀ wa ń bí n tó fi jọ wá lójú náà ni pé gbogbo ń tà ń sọ ní ìtàn, ìtàn tẹ́ fẹ́ sọ̀tàn bàbá mi, bàbá tó ti tọ́gọ́rin ọdún, ó lè jogún ìṣẹ́jú lẹ́ẹ̀ fi sọ tí ó sì yé èèyàn. Ṣe rí àwọn ìyàtọ̀ tẹ́ ń wí ó pọ̀. Ọ̀kan nìyí. Fún àpẹẹrẹ, irun mò ń wò lágbọ̀n rẹ̀. Látijọ́, àwọn àfáà nìkan ní irun gbọ̀n. Tó ti yọ. Àwọn àfáà wọn ló ṣe irun gan bí irun gan àlùkànbí. Àfáà kan tó ṣe pàtàkì, tó gbówó, tó lóògùn ẹni tó ti yé. Àwọn Aláàjì tí wọ́n ti mọ́kàdí tàbí tí wọ́n pẹ́ lọ́hùn. Àwọn àṣà alárúbáwá ẹni ò lè sábà rí babaláwo kó hun ọgbọ̀n, ò lè sábà rí bàbá oníṣàngó tí irun gbọ̀n ó bò. Àwọn tí tó ní irun gbọ̀n ńgbà náà làwọn wòlíì àgbà, wọ́n sì kúnrí ni, kì í ṣe gbogbo ẹ̀ wọ́n fi hun gbọ̀n. Bàbá wa fẹ́ ṣeré location láyé àwọn bàbá wa, bó ti wọ dàgbà tó, wọ́n kọ́kọ́ tẹ̀rí olúwa ẹ̀ bá wọ́n fa orí ẹ̀ nígbà bá ti déré ìbílẹ̀. Tó fi hàn pé wa ìkúnrí jayé ńlẹ̀ Yorùbá, tí ìbá ṣe ẹni ó bá ń jìyà tàbí ẹni tí kinní ọ̀hún ká má bà tí ọ̀rẹ́ ní bá gẹ̀ ẹ́. So orí kíkún Yorùbá ní nípìnlẹ̀ wèrè, kì í ṣe àṣà wa.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun. Kó tó di pa ṣe ojú òpó lẹ̀, ìbéèrè mi wà tí mo fẹ́ béèrè. Ọ̀pọ̀lọpọ̀ lábojú wẹ̀yìn wọ́n wò pé ah, n lè gbàgbé ọjọ́ yìí látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọjọ́ wo ló jẹ́ ọjọ́ má ní gbàgbé sí rere tẹ́ ẹ wò pé ah, àǹfààní tí mo jẹ níbi iṣẹ́ yìí mi nìkan tán, ṣe lè rántí?
Mo lè rántí méjì ni. Ọjọ́ kan tí eré wa kọ́kọ́ jáde, a pè ní Ọdẹ́tẹ̀dó, Hunting Expedition in Yorùbá Land.
Ọdún wo nìyẹn?
Iṣẹ́ ọdẹ ṣíṣe ńlẹ̀ Yorùbá. Ìrántí déètì ẹ̀, ṣùgbọ́n níjọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ transmission pé àwa náà ṣe rí ọlọ́sẹ̀ 13 lọ́gbọ̀ọgbọ̀n ṣẹ́jú tẹlifíṣàn NTA Ìbàdàn station mi èdè ńgbà náà, wọn èdè NTA first in Africa náà ló sì wà ní Western Region nígbà náà. Níjọ́ tí gbogbo wa ń pè wò nígbà tí iná ń lọ jọ́ kejì, mo á ní Muslim dáṣọ fún ẹ lọ ra generator, wọ́n wá rà ní ₦650 lógún pa. So tí a bá ti di pé eré ń fẹ́ bẹ̀rẹ̀, á ti lọ sẹ̀tì ẹ̀, torí náà ò dúró dáadáa ńgbà náà. Wọ́n ní gbàgbé kan. Ìjọ́ tí mo tún wá dé London, tó di wípé mo wá rí àwọn èèyàn tí wọ́n gbé placard, "Welcome Ọlọ́fàáná, welcome Babawande", tí wọ́n kálukú wá pàdé yẹn, àwọn ọmọ ẹ̀dẹ́ pọ̀ tí wọ́n wá pàdé mi, tí wọ́n fún mi láyè sí. Ń bọ̀ wá dalẹ́ award night bíi ijọ́ kẹta tá a débẹ̀ lóru, wọ́n á pé wọ́n á bí ẹnì kọ̀ọ̀kan, wọ́n á fààyè ìṣẹ́jú 5 lẹ̀ fún àwọn èèyàn láti béèrè ìbéèrè lọ́wọ́ ẹnìkan. Ńgbà lẹ́fẹ̀ẹ́ mọ́ ló tó kìnmí àti bàbá wa ń dé. Kí ló fà á? Àbókọ wa ò sí mbẹ̀ ni. Coordinator wọn ló wá ń bi mí léèrè pé tí wọ́n bá fẹ́ joyè ńlẹ̀ Yorùbá, táwọn olóyè bá pọ̀, ta ni wọ́n kọ́ dá ló? Mọ́lẹ́ńbá kọ́ dé ní onírọ́ onírọ́ ọ̀la àwọn akọ́kọ́ káwọn ẹni èrò ẹ̀ bá pọ̀ ìní wọn dà ló nǹkan yìí, bó ti wulẹ̀ ọ̀pẹ́ tó dé tó tàbí kó tètè dé tó. Mo á rántí pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ láàfin tèmi náà rí tó ṣojú mi nígbà bàbá wa kan fẹ́ joyè. Mo rí i pé bàbá kan ń kà wọ́n káàkiri, mo á ní ó dá, nínú mi bá dùn. Nígbà tó kàn mí, ó kù díẹ̀ kílé òun, inú mi mọ̀ dùn tí wọ́n ní ìbéèrè mẹ́ta péré lẹ́nìkan bá nawọ́ pé aago 4 ti kọjá lóru, ìbéèrè bàbá ọlọ́fà náà yìí ẹ fún ọkọ jẹ́ èèyàn márùn-ún. Gbogbo wọn pàtẹ́wọ́. Ìkànnú ẹ̀nu o. Oníbèrè míì ní nígbà tí ṣe pẹ́ lómi tún kù òun bàbá wa àti ìbò kan, ẹ̀jẹ̀ ọjẹ́ 10. Mo sáré pé inú mi ń dùn nígbà kálukú bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ tí mo rí pé àwọn ọmọ ẹ̀dẹ̀ máa ní ẹ̀pọ̀nù ọ̀lù yìí tí ẹ wá pàdé mi Àlá lọ́jọ́ lójú mi pé àbí mo tún sùn mọ́ lálàá ni.
ní London.
Ìjọ tínú mi dùn nù.
Ọ̀dà, torí àkókò, ẹ̀yin aráalé, ẹ lè lo àwọn ojú òpó yìí kẹ́ ẹ fi béèrè ìbéèrè lọ́wọ́ àlejò wa ní ìpele ìràwọ̀ tó tayọ lórí ètò yùngbàyùngbà lálẹ́ yìí. Ẹ lo 08068676165, 09024273808 àti 09056487177. Ẹ mọ̀ wulẹ̀ béèrè àwọn ìbéèrè tá a ti bi wọ́n tẹ́lẹ̀. Ẹ mú ìbéèrè míì kẹ́ lọ sàn án, kẹ́dẹ̀ mọ́ gé pété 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 ká lè gba ìbéèrè dáadáa lónìí. Hello, ẹ káalẹ́ o. Hey. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ ti wà lórí ètò, ó kọ yín ti jẹ́ o. Hey. Hello.
Hello, orúkọ mi ni Ìdòwú látòṣogbo.
Ìdòwú látòṣogbo.
Bẹ́ẹ̀ni.
Tọ̀.
Inú mi dùn láti gbọ́ ohùn bàbá. Bàbá jẹ́ ẹ̀dá kan tí mo nífẹ̀ẹ́ sí. Wọ́n sì wá ń dákọ̀ ara wọn mẹ́ẹ̀ẹ́dẹ̀ yẹn, ó tún wá ń dùn mọ́ mi. Because àwọn èèyàn gidi ló máa ń wá láti bẹ̀.
Yóò dáa fún yín.
Ẹ ṣe gàdá. Sẹ́rí ẹ bá mi bàbá bọ́ sí ń sí kán máa ṣe lọ. Because àwọn èèyàn kan máa ń wà bí àgbàlagbà ẹgbẹ́ wọn tó yẹ pé àwọn sinimá téèyàn tún ti máa rí wọn báyìí, àwọn sinimá dọ̀tí. Kán gbìyànjú láti máa ṣe àwọn sinimá tó jẹ́ pé wọ́n máa rí ẹ bí àgbàlagbà sí láéláé. Ọlọ́run àmọ́ kọ́ wa máa ṣe.
Àmín, ẹ ṣé púpọ̀. Hello.
Ẹ̀lú ẹ̀ka lọ.
Ẹ káalẹ́ o.
Ẹ̀rọ sàfẹ́tò. Orúkọ tó ní ní Àbújá ní ìgbà Mátọ́lé. Láti rí dáa lójú ẹ̀rọ mọ̀tọ́ àrògùn.
Tọ̀, bàbá wa náà ló wà lórí ètò pẹ̀lú wa lálẹ́ yìí o.
Inú mi dùn gan, inú mi dùn gan ní gidigidi fún àwọn àtọ́jú wa. Ọlọ́run gbọ́dọ̀ nígbàgbọ́ Ọlọ́run ọba.
Àmín.
Pẹ̀lú àti wọn tẹ̀lé sí.
Àmín o.
Ìbéèrè tó kí ló ní káfẹ́ ní fún wa pé ọdún wọn akẹ́kọ̀ọ́ ń bẹ̀rẹ̀ ìfọ̀wá lẹ́nu wọn lẹ́ẹ̀kan, wọ́n fi dá ìbéèrè yẹn. Ẹgbẹ́ ìbéèrè rẹ̀ pé káàsì náà rí pé wọn bá ti tíátà lọ́dẹ̀ẹ́dẹ́. Ìfẹ́ òkè ẹ̀gẹ́ ni ó mọ̀ jù láti ṣe pé ká ló fi mọ̀ wọ́n.
Ọ̀dà, wọ́n máa dá yín lóhùn. Wọ́n kó papọ̀ mọ́ àwọn ìbéèrè míì. Ká gba ìbéèrè ẹyọ kan sí. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà. Ẹ sà. Ẹ pé tó sà.
Ẹ ṣé o.
Orúkọ tèmi ni Àlàbí Káyọ̀dé Samuel láti ìlú Ẹdẹ. So ìbéèrè tí mo ní fún dáàdì wa bàbá Ọlọ́fà ná ní pé nínú fíìmù tí wọ́n ṣe ń gbà kan bẹ́ẹ̀ nínú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. So mo fẹ́ béèrè pé ǹjẹ́ orí Ẹlẹ́mọ̀ṣọ́ tí wọ́n gé yẹn sí lóòótọ́ náà gé ni àbírọ́ ni?
Ọ̀dà, ẹ ṣé. A nílé gba ìbéèrè mọ́ torí àkókò wa, a ní ju bí ìṣẹ́jú 2 lọ. Ìbéèrè àkọ́kọ́, wọ́n ní iṣẹ́ míì wo lẹ̀bá tún yà sí tẹ́ ẹ̀ bá ṣe sinimá àgbéléwò tàbí eré orí ìtàgé?
Ṣe ẹ̀ka rẹ̀ kọ̀ wá ti kọjá. Ẹ̀pà ń bẹ ń tútù. Wọ́n mọ̀ kọ̀ ká péré. Ọwọ́ àgbẹ̀tàn ẹni wọ́n máa má bọ́ wá. Kí n là fẹ́ máa ṣe ní ìsìn. Nígbà kan, èmi àtọ̀rẹ́ mi tó yọ̀ sí Arígbábuwó. Àwa ní bọ́ọ̀sì kan, a pè ní Ọlọ́fà náà dì mọ́. Nígbà tí bàbá Buhari gbàjọba ń jọ̀hún. Nǹkan wá lé.
Láyé ológun.
Ayé ológun. Àwa wà force. Kò àwọn tẹlifíṣàn sanwó. Kò sí. Làwa lọ kun ọkọ̀ wa sọ pé èrò. Tèmi bá wà, ọ̀rẹ́ mi ó mú goli. Ìlú tó yọ̀ sí Arígbábuwó. Bàbá ti ń gbèrò báyìí láti Lálùpọ̀n sílé. Bẹ́ẹ̀ lọ́mọ gbọ́ Ọlọ́fà ní ẹ ṣé o. Adúpẹ́ o. Arígbábuwó gbowó nígbà tí ó wà fún un. Lọ́dún tó yọ̀ sí Arígbábuwó, ẹ ṣé o. Àwọn èèyàn bá so ó fi hàn pé gbajúmọ̀ ò ṣeé ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ẹ bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Iṣẹ́ wa yìí wọn yìí rìtáyà rẹ̀. Àwọn bàbá tó jẹ́ bàbá wa nù iṣẹ́ tí wọ́n ṣe darúgbó ni. Ẹnìkan ní àná ní location, ah bàbá, ẹ̀yin náà ẹ̀ mọ̀ ní mọ̀ jẹ́ ń gbìyànjú. Ẹni tí Ọlọ́run ní wọ́n dà mo ti dà láàrin yìí, kọ́lọ́run mọ̀ dà mí padà yìí kí n mọ́ dìdàkudà ni. Iṣẹ́ wo? Mo jókòó ti símẹ́ǹtì kan. Yóò ní rà láwìn lórí mi. Ó jẹ́ mọ́ ọ bá lọ báyìí.
Tọ́, ó dáa, ẹ ṣeun. Ìbéèrè ẹ̀kọ́ tó kù, ṣé tí ẹni tó pè wá kẹ́yìn ohun tán béèrè, ṣé ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí i? Nípa ọ̀rọ̀ ọ̀dà Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Pé ṣé lóòótọ́ lẹ gé orí Ẹlẹ́mọ̀ṣọ́?
Ẹni tí a bá lójú ijó tí ń jó kọjá káyọ̀sẹ̀ mọ bí léèrè pé èdè ọ̀dà mi. Gbogbo àná lẹ́rẹ́ lẹ́mọ̀ṣọ́ ń pé Fatai Adétáyọ̀ ni. Òun náà lálùdé lónìí. Orí tá a fi ṣe wí òkú lọ́rùn. Ìyá ìgèrè ara wa. Bẹ́ẹ̀ náà làmì ọmọ pé ń fẹ́ra wọn, ń bára wọn sùn kò rọrùn. A pọ̀ lẹ́nu iṣẹ́ ìrìn débi ju kẹ́nìkan wá ráàyè ìṣekúṣe àbí ìdánkúdà.
Ó dáa.
Ẹni ẹgẹ́ lórí ò lè ǹdè mọ́ o.
Ẹ ṣé púpọ̀. Láàárín ìṣẹ́jú kan bàbá, Ẹ bá wa gba àwọn ìràwọ̀ òṣèré tó wà nígboro báyìí àtàwọn tó ẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nímọ̀ràn, kẹ̀dẹ̀ bá wa kí àwọn èèyàn pé àtúmọ̀ gbọ́ra wa ń gbà mí.
Mo kí gbogbo àwọn èèyàn mi tí wọ́n jẹ́ ìràwọ̀ òṣèré àti àwọn àbúrò wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde ilẹ̀. Ilé ò ní lé yín, ọ̀nà ò ní nà yín. Oníkálukú jọ̀ọ́ kó gbìyànjú. Iṣẹ́ ọwọ́ ẹni ní sọ ní dákin. Kí wọ́n sá fún ìrìnkúrìn, ìwàkuwà, ìjẹkújẹ àbí ìmukúmu tó lè mú wọn máa fẹnu àbùkù kan wá. Tàbí ìrìnkúrìn bẹ̀rẹ̀ lórí ìwọṣọ tí ò dáa fún obìnrin pupa.
Ẹ ṣe, mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n àsìkò ní ọ̀fẹ́ gbà wá lálẹ́ yìí. Àtúwọ́jọ́ mi tá a tún gbé ń wá kọ́lọ́run jẹ́ ara àǹfààní náà, torí location lónìí, location lọ́la. Adúpẹ́ tẹ́ wá pọ́n Ọlọ́run lé lára wa tẹ́ wá lónìí.